Ṣàbáni yìí òun náà lóṣù tó wà ká tó kan Ramadan. Gbogbo tó kù tá a fi kíkó sínú Ramadan sí kò tó sùn kan mọ́. Àfijọ́ kan Ọlọ́run bẹ̀ Ọlọ́run kó kàlọ́kùn làwọn tí ó lè gba Ramadan náà pẹ̀lú àlàáfíà, pẹ̀lú àrísìkí. Ní Ramadan tí ń bọ̀ yìí, gbogbo èèyàn náà kọ́ ni ó tún gbà á. Àwọn kan ń bẹ, àwọn kan ń gbúrò rẹ̀ ni wọn ò ní gbà á. Àwọn kan sì ń bẹ Ramadan tí ń bọ̀ yìí, òun náà ni àgbà máa tẹlomi. Ramadan tí ń bọ̀ yìí, òun ni àgbà máa tẹlomi, èyí tí ó gbà kán yìí náà nìyẹn. Kọ́nà kó fún wa lẹ́mìí gbogbo àti àlàáfíà. Ẹja pìrìpìà fún ní Ramadan tó ń bọ̀ yìí. Torí pé Ramadan náà ó yàtọ̀ sí gbogbo oṣù yòókù. Ramadan náà yàtọ̀ sí gbogbo oṣù yòókù láyé. Kò sí ní tẹ́lẹ̀ fi wé Ramadan ní gbogbo ọjọ́ ayé. Òun náà ló fà tó jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìyá wa Aisha kọ́lọ̀kọ́ bá wa yọ́nú sí, ó lóun ò rà nábì rí kó gba àwẹ̀ oṣù kan délẹ̀ gbáko bí ẹ bá ṣe Ramadan. Òun ò wá rí i pé nínú oṣù kan kó wá gba àwẹ̀ púpọ̀ láwẹ̀ tàtọ́ wà bí ẹ bá ṣe Ṣàbán. Inú Ṣàbán ni máa ń gba àwẹ̀ náfìlà jù, ń máa fẹ́ gbà tán. Ṣùgbọ́n kó wá gba àwẹ̀ oṣù kan látòkè délẹ̀, Ànábì ò gba àwẹ̀ oṣù kan délẹ̀ rí bí ìbá ṣe Ramadan. Ẹ jẹ́ káwa náà kọ́ sí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam. Àdísì kan wà táwọn máa ń ká pé idha intasafa Ṣàbán fala tasumu. Tí Ṣàbán bá ti dá sí méjì, ẹ má gbààwẹ̀ mọ́ o. Àwọn àfa aládìsí yẹn kò lálàáfíà. Èèyàn lè gbà kọjá áàfù Ṣàbán. Èyí tó wà authentic ni tó wà ní Sahih Bukhari. Tánàbí ní la yataqaddamanna ahadukum Ramadan bi siyami yawmin aw yawmayn. Ẹnìkankan nù yín ẹ gbọ́dọ̀ gbà àwẹ̀ mọ́ o tíṣà Ramadan bá ti kújọ́ kan àbókújọ́ méjì tí ó bẹ̀rẹ̀. Ramadan náà kújọ́ kan àbíjọ́ méjì tí ó bẹ̀rẹ̀, gbogbo àwẹ̀ tàtọ́ wù tẹ́ ẹ bá ń gbà á bọ̀, ẹ ṣe kí ni? Ẹ dáa dúró. Èèyàn máa ń gbàwẹ̀ dáadáa nù Ṣàbán. Ara ń tánà bí máa fi ń ṣe sallallahu alayhi wa sallam. Ó dàbí kéèyàn máa fi gbèsè ìgbáradì fún Ramadan. Tá a bá gbàwẹ̀ dáadáa ń sìn, tí Ramadan bá dé, àwẹ̀ ó ti máa wà lá, kò ní ṣòro rárá fún wa láti gbà. Àti pé gbogbo nǹkan tó bá jẹ́ nǹkan abiyì tí bá ti ń bọ̀, ó láwọn nǹkan tí wọ́n kọ́kọ́ ṣáájú rẹ̀, kódà kó bá jẹ́ pé yàn náà ni yóò léyàn tí wọ́n kọ́kọ́ rán lọ síwájú. Ká ní pírẹsidẹ́ntì ń bọ̀ ń sin àwọn kó tí wọ́n kọ́ wá tẹ̀lé, wọ́n ti kọ́kọ́ wá wo bí wọ́n ti kọ́kọ́ dé sáwájú rẹ̀. Ká ní gọ́fúnà náà ní ń bọ̀ náà ni wọ́n ti ṣáájú rẹ̀ kó tó dé. Bẹ́ẹ̀ náà ni Ramadan tó jẹ́ ọba ní gbogbo oṣù kó náà tó dé, ká kọ́kọ́ sí ní àwọn àtẹ̀síwájú, òun náà ní Ṣàbánu yìí. Inú oṣù Ṣàbánu yìí, àwọn ará wájú àwọn sálàf wọn a tún máa pè ní Shahrul Qurra, oṣù àwọn ẹni Kùránì, òní Ṣàbánu yìí. Torí pé àwọn ẹni Kùránì wọ́n máa tún Kùránì wọn yẹ̀wò nítorí tàràwí, wọ́n lè bá máa rí ìka dáadáa tí tàràwí bá dé. Bẹ́ẹ̀ náà ni gbogbo wa náà ká máa ka Kùránì wa dáadáa, kájọ máa wa la nísìn. Tí Ramadan bá dé yóò rọrùn fún wa dáadáa.